Ìgbà tí mo máa meet Lande, Lande kí kò ṣe pé ó ní owó kan kọ́lọ́ má jẹ́ kéèyàn rí jáde. Wọn ò fẹ́ kémi àtẹ fẹ́ra wa gan sef. Wáyé tó ṣe jẹ́ pé mi ní parọ́, mo níyàn tí mi fẹ́ ń gbà yẹn. Reason tèmi àtẹni ò ṣe fẹ́ra mọ́, this same my friend, ọ̀rẹ́ mi yìí náà ló cause issue láàrin mi àti bọ̀bọ́ yẹn.
Ọ̀rẹ́ yín ẹ̀ wò?
Kí n tó kúrò lọ́dọ̀ ẹ̀, èmi àtẹ ó ti ní kémi àtòun jọ plan ẹ̀ rí wípé ká jọ ṣe as content, pé bóyá mo kúrò nílé ẹ̀ àbí mi kúrò nílé, because àtijọ́ ṣe ní time tó lọ tó sọ pé òun fẹ́ lọ parọ́ òun gbà yẹn. Ẹ bẹ́ẹ̀ pé gbogbo time yẹn náà, even though introduction, èmi ni mo ṣe introduction fúnra mi, fine, family ìyàwó ló máa ń ṣe gbogbo nǹkan. So ó máa ń ta kíní aviator yẹn, kíní yẹn máa ń gba owó gan lọ́wọ́ ẹ̀. Mọ́tò tí Láǹdẹ̀ tà, ó sọ fún mi pé òun fẹ́ tọ̀, òun fẹ́ fi owó ìrà mi. Owó mọ́tò tó òun ta, òun ti fi ta tẹ́tẹ́. Pariwo lọ́jọ́ yẹn, ẹ́ ó fowó mọ́tò ta tẹ́tẹ́ because kò kí n fún mi l'attention nulẹ̀. Ó ti máa ń wà carried away pẹ̀lú fóònù jù. Àṣé kíní yẹn ló máa ń play kíní pé òun ní evidence àwọn 21 tí mo ti fẹ́ rí ní industry tóun lè kà wọ́n. Mo díẹ̀ kó kà wọ́n nínú industry. Mi ì tí ì ríyàn tó lè jáde tó máa wá sọ fún mi pé dára sí mi, mo ti fẹ́ rí àbí mo ti gorí àyè rí. Mo díẹ̀ nìyẹn kó jáde wá kó. Ni mo pàdé Ìjọba Làǹdẹ̀ ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan, orúkọ ẹ̀ ń jẹ́ Mary Gold. Ìgbà tá a jà, ìgbà lílọ tèmi kúrò lọ́dọ̀ ẹ̀, mi lọ pé mo kó kúrò nílé ẹ̀, mi mú lẹ́yìn aṣọ ẹyọ kan tí mo wọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, mo dẹ̀ mú aṣọ yìí sí. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, pin mi báyìí, mi tí kò kúrò nílé Làǹdẹ̀. Kò sí bó ṣe fẹ́ dó sọ́wọ́ ẹ̀ débi wípé even though mo máa ń jẹ gbèsè oúnjẹ kiri àdúgbò ni. I swear to Almighty Allah, mo fi inú oṣù Ramadan yìí tí mo wà nù ẹ̀, mo fi búra. Owó tí Làǹdẹ̀ máa fi ń ta tẹ́tẹ́ mà, Làǹdẹ̀ lè fi ₦2 million play tẹ́tẹ́. Làǹdẹ̀ jẹ́ nǹkan tẹ́ pé ó ní anger issue. Any small thing, pa bí kò fọ́ etí mi, òun á nà mí, òun máa fòkú mi ránṣẹ́. Ó nà mí débi wípé ó já mi sí òwò ọmọlúàbí. Làǹdẹ̀ sọ pé mo máa mu gbógan yẹn. Yes, even though sometimes èmi àti ẹ̀gbọ́n jọ máa ń smoke. Mo regret wípé mo lose home mi. Gbogbo nǹkan tí mo sọ pé bóyá Làǹdẹ̀ ṣe fún mi, mi ì sọ wípé bóyá kàn fi judge ẹ o àbí kàn fi drag ẹ. Èmi náà kàn ní láti kàn sọ story ti tọ̀dọ̀ tèmi náà.
Jẹ́ ká lọ sí ọ̀rọ̀ Bàbá Tee gangan gangan. Kí ló ṣẹlẹ̀ àti pé báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ Bàbá Tee, ẹ ṣì wà nílé ìjọba àbí ẹ ṣì ń fẹ́ra?
Ẹ mo ṣì wà nílé ìjọba ńgbà yẹn.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló lead sí? Ẹ má parọ́, just say the exact thing tó ṣẹlẹ̀.
Àròyé TV rèé. Ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.